Kí ló ń ṣe bàbá yìí? Ó dà pé màá náà yín lójú ọmọ yín máa rí pé mi ò kó sóòrò jẹun.
Ó wo ojú bàbá ẹ̀ bẹ́ẹ̀ sá.
Hello, Kàífù wà.
And for those of you that are saying it is right for Gurexy to caution him or to this, I hope this is how your father's driver used to slap your father.
Wà wà.
Ẹgbẹ́ sáà
Wà.
Ó yẹ kó lè bára yín sọ̀rọ̀, ó yẹ kó lè bára yín sọ̀rọ̀.
Ẹ wá jókòó náà. Ẹ gbọ́ ẹ̀ gbọ́, ẹ wá jókòó.
Sọ pé ẹ̀gbọ́n, àwọn ṣe báyìí báyìí.
Ẹ wá jókòó náà. Ẹ jókòó, wọ́n ti gbọ́. Ẹ jókòó, ẹ wá wá ní. Ó yẹ jókòó.
Ah.
Okay, Gabby, let me explain what happens, or let me put a time to this. We all remember when Joseph Aloba found himself in a platform. I think the name of the platform is, I'm not sure. I forgot the name of that lady on in Team Mumi's camp. That day, Baba was with those people. They were asking him several questions until we are not sure who called him to leave that platform. So this is the aftermath, the things that happened on the ground. Thanks to the person that recorded it, because we won't have any evidence to use against Gurexy today.
Hello, mọ́mì.
Ṣé ẹ máa jókòó? Ṣé máa jókòó?
Ṣé ń gbọ́ mi?
Ṣé máa jókòó? Ṣé máa jókòó?
Ẹ̀gbọ́n sẹ̀ bàbá jókòó.
Wọn ṣe ní jókòó. Kí mo fẹ́ wá lásán ni.
Nígbà tí mo ti gbọ́, kí ló wá kù lẹ́yìn yẹn? Ṣé bá nà mí sí ni?
Ṣé lè sọ fún ọmọ yìí?
Baba is saying that you have warned me, and I said I'm fine. I've heard you. Do you want to beat me? That is what he's saying to gurexy, that you've warned me, and it's fine. I've accepted. I've received your warning. You won't beat me.
Mo ti gbọ́, sípò, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ti gbọ́ yìí.
Mi ò fẹ́.
Mo ti gbọ́ yìí, ìyá mi pé mo ti gbọ́.
Ṣé ìṣàlàyé kan fún mi? Ẹgbẹ́ ẹ ti gbọ́. Ẹ tún máa sọ pé lójú ọ̀rọ̀ tí ẹ lè sọ sí ẹ gbọ́.
Iṣẹ́ ọgbọ́n àti ọgbọ́n náà gbọ́.
Ah, àyíká máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ ṣùgbọ́n.
Ọ́fíìsì, ọ́fíìsì, ọ́fíìsì.
Ẹ bá jókòó jọ. Ẹ bá jókòó.
Kí ló máa ń pè ní gan-an fẹ́ gbogbo rẹ̀ ti gbọ́?
Ah, ọmọ Daddy Mohbad.
Nítorí pé yìí jẹ́ pé ẹ wà ní.
Even Lagata that is recording. When matter tire you, the matter tire the recorder, because this is not actually what he was expecting. Even though he also wants his own, he wants to put Baba in under a house arrest, this and that. But the thing where he meets, he can't pass am.
Fọlá ò ní sùúrù tó yẹ, kò ní sùúrù tó yẹ, ó máa bọ́
Ẹ ti bá ti bá máa gbọ́.
Ó ti máa bọ́ síta ti bínú lọ, kò ní
Ṣé mi àti wọn ni?
Kò ní sùúrù tó
Èmi ni mo wá gbà, wá ti pa fóònù wá ti yọ. Èmi ni mo wá gbà fún wọn pé wẹ́dà wọn láì jà wọn láì jẹ wọn á gbọ́. Wọ́n máa gbọ́. Gáyìí.
Omi sínú mọ̀ mú mi o. Ẹ ti kú kí ló bí mi o.
This was a call between Gurexy, Lagata, and Baba Mohbad. And the woman there is not Mama Lolade. Is the, I think, is maybe second wife of Baba or something. I'm actually looking for somebody who can transcribe. If you can translate or transcribe this, please come up. Don't worry, you will be gifted. Thank you.
Búyá yẹn ni.
Because if I'm going to be translating these people might claim that there's a personal vendetta, just the same way they've been using personal vendetta to ridicule the message. But I think I just want to remove myself. If you can translate, please send the request and come and translate. This needs to be translated. And for those of you that have a lot, that have more of these, please, the only thing that you can do for this movement at this time is to expose this evil. This is bad. This is wrong. Nobody wants to be treated like this. Please, nobody should be treated like this. And with so far so good, after listening to this, anybody that continue to blame Joseph Aloba is actually not looking for justice. Anybody that continues to, after listening to all this influence of Gurexy on Baba, you understand? Anybody that continue to blame Joseph Aloba alone in these matters, the person needs, maybe I think the person needs colos.
Yeah. Kíní yẹn ó ti affect gbogbo àwọn tó ń support justice for Mohbad, ṣe nínú ń bí wọn.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́?
Àní Bukky Jesse ń complain. Ó pè mí débi báyìí.
Ṣé ẹ ti gbọ́? Ó ní dájú
Can you hear? Gurexy said Bukky Jesse, our boss, is complaining. Let's clap for him. Bukky Jesse. Okay, please, I don't want to translate this because of conflict of interest. I think at this time, nobody wants to hear my voice. So I don't want to mix my voice with this voice. If you know that you can.
Yes, ẹ jẹ́ sáré nǹkan kan. Abeg make I first chip in something.
All right.
That Iyalolade is Baba Mohbad girlfriend. And there is a voice note of where ibi tí wọ́n ti confirm fún wa pé they don catch Baba dey give Iyalolade doggy for inside Iyalolade house. Baba no marry Iyalolade fully, like legally married, na just side chick o, ìyàwó ẹ̀gbẹ́ kan. So Baba Iyalolade and Baba they came to be friends, but their friend deep more than the friend. Thank you. And Iyalolade is the one that used to go to with Baba to everywhere before. Iyalolade is the one that used to follow to Baba to everywhere before Mommy Grace now penetrate and Bukky Jesse, they now be able to chase Iyalolade now. So thank you so very much, host. Keep up the good, good work. We are enjoying the show.
Please, can you repeat that? Which mommy reach Grace? Ah, hey, this justice now, cruise. Mommy Rich Grace, your voice note self dey o.
Problem kan tí bá advice ẹ̀, ó lè má yọjú sí ọjọ́ ó lè má gbé kó lè má fún wa lówó jẹ fún 5 days. Kò kí gbà advice ẹ̀ ní sọ́nù pé
Ah, ẹ láti
They are saying if the woman is claiming here that if she advised Baba, Baba will not come home for 3 days. He will not look back. He will not give them money for food. How can you advise somebody and the person turns to your enemy?
fẹ́ o.
Kòtò níbí o, ṣé wọ́n pé kòtò níbí o, ó ní bàbá tó rẹ́ sí kòtò yẹn kó tó padà.
Gurexy, ẹ sọ fún Daddy Mohbad pé tí ó bá change, a máa wá gbé wọn, máa lọ fún house arrest ni o.
A máa gbé wọn.
Èyí tó máa ní kíyàwó wọn máa bọ̀ ní, tó máa ní kíyàwó wọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn o, kó stop ẹ o.
Ìwà yóò máa ń láìkí kó máa káàkiri bó ti tó pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdí ẹ̀. Mi ò lè advice wọn kọ́ gbọ́.
For now,
Ó ń yọ bòkì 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 bòkì. Ẹ̀hẹ́n daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá?
Ṣẹ́yìn Ẹ jọ 65 people, mo fẹ́ sáré sàn kankan fún yín.
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin nìkan first ṣé ti wà on colos? Ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́ mi? Daddy, mo fẹ́ sáré sàn kan fún yín.
Ọ̀rọ̀ àìsàn. Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé.
Ẹ ìyá Lọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí fídíò call tó ló ń bá àwọn pípì yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ control life daddy.
Oh my God.
Débi pé ó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah.
Kò padà yìí. Ó tún mú wọn.
When Wunmi said, "Ẹ gbé lọ kẹ́ lọ ro," Baba said he's a man of God at that time. You understand? After seeing blood, duvet turn to Kampala. Thank you, Jimmy Jazz. After whatsoever he said he saw that turned to Kampala, you understand? He no go sing gbẹ́rẹ́. Yorùbá we say torí ká má ba jìyà la ṣe máa ń kọ́ má jìyà lọ́fà. What I meant there is that Baba Mohbad could have just to look for the death or the killer of Mohbad or the death that took the life of his son could have turned fetish. But Baba, he did not turn fetish.
It was because of frame.
Fún wọn ṣàṣe jẹ báyẹn wá dé, èmi wá gẹ̀ẹ́tì wọn sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn, wọ́n á pè ìyá wọn pé ẹ̀wọ̀n kòtò ní bí o, ó ní bàbá tó rẹ́ sí kòtò yẹn kó tó padà.
Gurexy, ẹ sọ fún daddy Mohbad pé tí ó bá change, a máa wá gbé wọn, máa lọ fún house arrest ni o. Èyí tó máa ní kí ìyàwó wọn máa bọ̀ ní, tó máa ní kí ìyàwó wọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn o, kó stop ẹ o.
Ìwà yóò máa ń láìkí kó máa káàkiri bó ti tó pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdí ẹ̀. Mi ò advice wọn kọ́.
For now,
The woman said Baba likes to be going up and down.
TikTok no dey. Kí ló ń pè ẹ́?
Àǹtí Fọlákẹ́mi, àwọn TikTok wo ló ń pè yín? Àwa là ń pè yín.
Ó ń yọ pòkìpòkì.
So she said Baba likes going out. You know, when you have a car, you want to go out. Even if you don't have anywhere to go, you just want to go out. You want to be seen out there. So this his wife is complaining that he likes going out, fame, so that they can know this is Mohbad's dad.
Ẹ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá?
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Oh yeah, let's tap, tap, let's tap, let's tap. Ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbọ́ pé it's not possible for us to all of us to be listening to Amebo and we are not tapping. Oh yeah, let's tap, let's tap. Let's take the likes to 15K. Let's let TikTok know we are still here. You can put justice for Mohbad in the comments to engage the AI. Thank you. Please, no be say una dey give for here. Us, we no know Chioma, we no know Sheiks, we no know, but we know, no, make I leave.
Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé.
Ẹ Ìyálọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí fídíò call tó ló ń bá àwọn people yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
But we know thunder fire.
Oh my God.
Control life daddy. Débi pé ó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah.
Kókó pábà yìí. Ó tún mú wọn lọ fún wọn ṣàṣe jẹ. Báyẹn wá dé, èmi wá gẹ̀ẹ́tì wọn sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn, wọ́n á pè ìyá wọn pé ẹ wò kọ́ tó lórí ọmọ yìí yẹn wá rí.
Above the law. What type of stupid question is that? Like my people, ẹ ti ní issue. What type of question is that?
Just hear àṣejẹ. Ṣé pásítọ̀ máa ń jàṣejẹ ni? Ah, it's like ẹbọ
What type of question is that? And please don't come and ask that question here. Go and ask it on Papariano's platform, not in this place. Let me block you. I'm not even afraid of blocking anybody. Kí ni friendship wèrè yín náà? Kí ni gbogbo ẹ̀ náà bá yàn? Kí ló abeg? Level 24 wey dey talk here. You drop rose for here before.
Ó pè yẹn, wọ́n bá wọn sọ̀rọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí ní dákẹ́ mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi ìyá yẹn kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni. Ó kọ̀.
Oh, you know, I wan make I put am to subscribers only. I told you this content is not supposed to be free. This content I'm giving you, whatsoever I'm giving you on my platform is not supposed to be free. So please, respect yourself, please.
Yẹn ni.
Ah.
Wọ́n ní ìwọ́n tó jẹ́ pásítọ̀ ó ti bá bàbá.
And if you have my own, e no go better for you if you no play am. E no go better for you if you no play my own voice note. Ẹ̀yin wèrè.
Ẹ tún wá rí ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìmú sáré sọ fún yín kó tó di pé wọ́n bí mi o. Ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn, Ìyá Lọ́ládé mú wọn lọ ṣòwò.
See, come here, no be platform, no be here, no be team Baba, no be team Kini o. I love Mohbad pass you, and I go ṣépè for you for Mohbad sake. Ẹ má gbé wèrè wá o. I just finish colos like this, like this. Mo dẹ̀ ti sí, mo dẹ̀ ti mad at this time. Ẹ jẹ́ kí orí wa máa pé o. Orí tàwa ò lè pé náà at this time no.
Ah.
You know, deportee behavior nìyí, deportation camp la wà at this time.
Ah.
Mú wọn káàkiri. Mo ti ẹ máa bá mi argue. Mo ní wọ́n ṣiṣẹ́ fún orí tó gbé gbẹ́rẹ́ sí.
Make I even comment comment.
Ṣé àwọn tó ti bẹ́ẹ̀ ni?
Bàbá yìí ló ṣiṣẹ́.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, mo ti mẹ́nu kú.
Tó bá ní kí ìyàwó wọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn o, kó stop ẹ o.
Ìwà yóò máa ń láìkí kó máa káàkiri bó ti tó pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdí ẹ̀. Mi ò advice wọn kọ́ gbọ́.
For now,
Ó ń yọ pòkìpòkìpòkìpòkìpòkì. Ẹ̀hẹ̀ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá?
Èmi nìkan mo wà ń bímọ, bẹ́ẹ̀ ni.
And for that person that asked that why am I playing this? The reason why I'm playing it is because I want Gurexy to come and defend himself. We've been playing Lagata's own. We've seen his reaction. I will continue to play more.
Ọ̀rọ̀ àìsàn ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé.
Ẹ Ìyálọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí fídíò call tó ló ń bá àwọn people yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Oh my God.
Control life daddy. Débi pé ó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah.
Kókó pa báyìí. Ó tún mú wọn ló lọ fún wọn màṣẹ jẹ. Báyẹn wá dé, èmi wá gẹ̀ẹ́tì wọn sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn, wọ́n á pè ìyá wọn pé.
I sure say the time wey dem do that aseje, Baba no fit chop night food. And all him mouth dey smell aseje. Ah, Jesus Christ, I thank you say na because of me you die. Jesus. Hey.
Ẹ wò kọ́ sọ̀rọ̀ ọmọ yìí yẹn wá rí wọn, ó pè yẹn, wọ́n bá wọn sọ̀rọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí ní dágbé mọ́ ìyá yẹn ni, ẹ̀ ń wọlé fífi ìyá yẹn, ọkọ̀ fúnra mọ́ ìyá yẹn ni, ọkọ̀ gbú ìyá yẹn ni.
Now I'm asking, with all the aseje, with all the aseje, you have been robbed. Joseph Aloba, you've been robbed. You've been scammed. And I don't want to know how you're going to do it. You'll be questioned by people who you don't know for money that you know nothing about. And that is the fact. And only God Himself can save you from this one. I don't know how you want to get yourself out of it.
Wọ́n ní owó tó jẹ́ pásítọ̀ ó ti báyìí báyìí ṣé tó wá ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìmúṣáyé sọ fún.
And it can be for the reason of all these things that you have done. That is why your son is punishing you, because your son is supposed to be protecting him. You, especially in this time that you're fighting for his justice, his shadow, his ghost is supposed to be going left and right. But once you have put your hand in dirty things, it will be hard for his spirit to work with your spirit. So yeah, you dip your hand into dirty, and that is why all these things are happening to you.
Ó di kó wọ bí mi o, ìlú wọn tó lọ bí ọjọ́ mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn, Ìyá Lọ́ládé mú wọn lọ ṣògùn.
Accommodation, feeding, and promises, saying to you that you are now the Brekete family member. And you are not just a member, you are a star member. But you left Brekete, you said you have high blood pressure, kidnap, this, this, and that. Now everything is coming out.
Mo ti wọ ẹ máa bá mi argue, mo ní wọ́n ṣiṣẹ́ fún mo rí tó gbé gbẹ́rẹ́ sí ṣé àwọn tó ti bẹ́ẹ̀ ni.
Bàbá yìí ló ṣiṣẹ́.
Ẹ bá ti sọ bẹ́ẹ̀, mo ti mẹ́nu kúrò.
No, Gurexy, ẹ má kọ́rọ̀ wọn kúrò. Mo Èmi ń gbọ́ yín, mò ń gbọ́ yín jàre.
Mẹ́nu kúrò bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ má kọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yín ṣá.
Ẹ má wọlé, màá pè bàbá yìí ní láti mójú bàbá ilé.
Báwo ni ẹ mójú tó wọn ò gbọ́ bí ọ̀rọ̀?
Ó lọ ilé.
Bàbá ọba ẹ jókòó tó o tún láti mọ́tò báyìí, o tún gbé lọ ọ̀tá, o tún padà wá. Irọ́ ni.
Kí ló dé tẹ gbé kò dúdú sójú?
Irọ́ ni.
Now, the woman is asking that, what did you go out to do? You went to drive your car to do what? Baba said he went to take the car away from the son. Just like I said, the person that gave Joseph Aloba that car gave that car to distract him and to rob him of his attention and of justice. Because Baba is supposed to be focused on getting justice for his son, not shifting car or doing all these things.
Wà yẹn ó respect you fẹ́ pẹ̀lú mi àti bínú lọ.
Wàláì tó bá lọ àlọ́ra mi.
Daddy Mohbad, ẹ bá ń sọ fún wọn, ẹ má yẹ kí wá gé yín kọ́ lọ fi sí house arrest o.
Ẹ lè lọ, wọ́n fẹ́ bẹ̀rẹ̀
Ó dá wọn ni, ó dá wọn ni pé tó bá tẹ̀ kó ó máa bá ṣe
Tó bá lọ àlọ́ra mi, àlọ́ra mi lámi ni wàláì tàlà ìmọ̀ sọ.
Padà padà, Abísí padà.
Ẹ ní padà mọ́. Ẹ tún ní padà mọ́. Àlọ́ra mi lámi. Ìyá òní sí àwọn ọmọ yín ẹ jọ gbé nìyẹn. Ẹ̀yin.
Ó bá má wà láyé lọ́wọ́ agídí, ọ̀rọ̀ agídí kọ́ lélẹ̀.
Ojú lásán ṣé ojú lásán ṣe máa ń ṣe Ẹ jọ sójú lásán ṣe bá bàbá yìí.
Àwọn èèyàn yìí rèé. Ẹ kí mi fẹ́ fún ọmọdé.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú ẹ̀pọ̀ wa.
Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn? Kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Wọ́n máa lọ ilé Ìyálọ́ládé mọ́, wọ́n máa lọ ilé ìyá wọ́n yìí lọ bẹ̀ níjẹta.
Níbo ni
Lẹ́yìn ìgbà tó bá dé, àwọn àdúgbò wọn máa pè mí.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Wọ́n máa pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Wọ́n wá lé Ìyálọ́ládé.
Àti kíkà Ìyálọ́ládé.
Àwọn ará àwọn èèyàn náà rojọ́ yẹn kiri, wọ́n rojọ́ yẹn kiri.
Ìyálọ́ládé dẹ̀, àwọn akéèké ẹ̀ ó yé wa, ẹ má wọlé.
Wọ́n máa sọ̀rọ̀ kankan mọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò
Ó yé èmi, ẹbí ẹ̀ àwọn oníkẹ́ bá sọ̀rọ̀.
Ẹ láti ẹ̀gbọ́n tèmi, ibi tẹ́ lánàá yẹn kò lọ́kẹ́ lọ, wọ́n máa ẹ̀kọ́ ju oúnjẹ àti kò gbọ̀rọ̀ kọ́ ló lọ. Popularity tẹ̀ wá yẹn, ẹ wọ́n ní ìgbà máa ní jù bẹ́ẹ̀ lọ.
Can you hear? The wife is saying the popularity that you are looking for, you will still have more than that. Because that seems that is what Baba has been driving his car up and down, looking for popular.
Fẹ́ẹ̀mù lẹ́wà lọ síbẹ̀.
Frame, the frame. They said frame ni bàbá wa lọ síbẹ̀.
Kì í má lọ mọ́. Mo ti gbọ́, ṣé mo tún lọ sí mi nì?
Ẹ jọ, ṣé mo ṣe sọ fún yín pé kẹ́ wá lọ?
Ó yẹ kó sọ fún yín ni.
Ṣé mo ṣe sọ fún yín pé kẹ́ wá lọ?
Ó yẹ kó lọ, àgbàlagbà ní yín.
Èyí tẹ́ sọ fún mi mo gbọ́.
Gbogbo ọ̀rọ̀ kan lè gbọ́.
Kí lè máa bí lé nínú wa yìí? Kí lè máa bí lé máa ní gbogbo rẹ̀ lọ.
Ẹ ẹ lọ lẹ̀ ẹ náà mi ìmí rẹ̀ máa lọ.
Ẹ máa sọ pé gbogbo ọ̀rọ̀ kọ́lẹ̀ lè gbọ́, ẹ máa lọ ẹ má lò pé mi, mo rò pé mi nìkan máa lò fáwọn èèyàn.
Gurexy.
Wọ́n máa lò fáwọn èèyàn. Ẹ máa ní ìlú ìgbà ọdún bíbí nìyí.
Ṣé kí máa lọ?
Ọdún ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀.
Ṣé kí máa lọ?
Wọ́n máa bá sọ̀rọ̀, ẹ máa bínú, bínú dìde.
Ṣé kí máa lọ? Ẹ wá jókòó. Daddy, ẹ wá jókòó. Mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí.
Wọ́n máa bá ẹsẹ̀ máa bínú.
Mi ò like ẹ o.
Fẹ́mi lẹ̀ ń bá ẹ jẹ́ ṣe fẹ́mi lẹ̀ máa
Mi ò like ẹ o. It took me 2.5 hours láti dé ibà. Kí ló ń ṣe bàbá yìí? Ó dà pé màá nà yín lójú ọmọ yín, máa rí pé
Yeah. Evidence one. Gurexy said, "I will beat you in front of your child, and they will see that I'm beating you."
kó tó jẹun.
Ó ń wojú bàbá ẹ̀ bẹ́ẹ̀ gbajúgbajà.
Hello, Kàífù.
Ó ń wojú bàbá ẹ̀. Ọ àgbàlagbà ní yín.
Èyí tẹ́ sọ fún mi mo gbọ́.
Gbogbo ọ̀rọ̀ kan lè gbọ́.
Kí lè máa bí lé nínú wa yìí? Kí lè máa bí lé máa ní gbogbo rẹ̀ lọ.
Ẹ ẹ lọ lẹ̀ ẹ náà mi ìmí rẹ̀ máa lọ.
Ẹ máa sọ pé gbogbo ọ̀rọ̀ kọ́lẹ̀ lè gbọ́, ẹ máa lọ ẹ má lò pé mi, mo rò pé mi nìkan máa lò fáwọn èèyàn.
Gurexy.
Wọ́n máa lò fáwọn èèyàn. Ẹ máa ní ìlú ìgbà ọdún bíbí nìyí.
Ṣé kí máa lọ?
Ọdún ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀.
Ṣé kí máa lọ?
Wọ́n máa bá sọ̀rọ̀, ẹ máa bínú, bínú dìde.
Ṣé kí máa lọ? Ẹ wá jókòó. Daddy, ẹ wá jókòó. Mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí.
Wọ́n máa bá ẹsẹ̀ máa bínú.
Mi ò like ẹ o.
Fẹ́mi lẹ̀ ń bá ẹ jẹ́ ṣe fẹ́mi lẹ̀ máa
Mi ò like ẹ o. It took me 2.5 hours láti dé ibà. Kí ló ń ṣe bàbá yìí? Ó dà pé màá nà yín lójú ọmọ yín, máa rí pé mi ò kó sùn jẹun.
Ó ń wojú bàbá ẹ̀ bẹ́ẹ̀ gbajúgbajà.
Hello, Kàífù.
Ó ń wojú bàbá ẹ̀.
There is nothing, if you want to ridicule a man, or let's look at the kind of humiliation Mohbad has faced on earth. The most that you can do to a man or to a father is to beat him or to bully him in front of his son. That is the most ridicule that a man can face on earth, apart from being poor. I feel really bad for this man. The fact that Gurexy is doing this to him, I feel very bad. Even if it's going to destroy the justice of his son, they should have left him to do it in his own will. And this is not for those of you that are going up and down asking why is Cele playing this. The reason why I'm playing this is for you to hear And for you to understand that Joseph Aloba has been ambushed. It is for you to hear that Joseph Aloba needs help. It's for you to see with evidence that Joseph Aloba has not been making many decisions on his own mind. He has been doing so many of these under duress. Yes, Young John or John Young. How can I help you? Hello, Young John.
Good day, good day.
Yes, how can I help you?
Maybe getting to grow my followers and likes.
All right. So the reason why I'm playing this, it is so that for those of you that love Mohbad and believe that Baba Mohbad is the biological father of Mohbad and the family of Mohbad that is seeking for justice and he needs help at this time. And the help that he needs is not money help. He needs help because most of the decisions this man have made, as he has made most of them, especially in justice, under duress. When Ayamika was saying her own things under Kolos, let's clap for her. She was on Kolos. Because for those of you that are not on Kolos, when you see dead body, you carry your face away. When you see somebody hurting or buying another person, you keep your mouth shut. For those of us that are on Kolos, even if that same thing is going to pain us, we will continue to scream, post it on social media, and do everything to expose it. Because we are on Kolos. Clap for us. I think that's some good Kolos. So the reason why we are playing these voice notes or doing this exposure is for those of you that have invested so much on justice for Mohbad, on Joseph Aloba, but you are expecting results and you are not finding results. This information is a clear one to show to you that most of the decisions of Joseph Aloba has been influenced by Gurexy bullying him to concur to the instruction. And so far, so good at this time. The best thing I can say is that the EFCC even needs to, if they arrest him, he will leave the hand of Gurexy. If police are not to be trusted, everything are not to be trusted. But Baba Mohbad needs help. He needs a hand to take him away from this, for him to be able to make the right decision for justice for Mohbad. Because Gurexy continues to bully him. Gurexy tried, or Gurexy and gang tried to remove the good people from the life of Baba Mohbad. Just the same way, allegedly, Wunmi removed all the good people from the life of Mohbad. And they said to us, allegedly, that anyone that wants to be around Mohbad or anybody that wants to work with Mohbad must be or must pledge their allegiance to Wunmi. Just the same way Gurexy is pushing everybody, his PA, Fadile, and even the good people of the public that wants to help Joseph Aloba, so that Joseph Aloba will listen to his instructions and they will help him to destroy the justice for Mohbad and also to push him to do things to the public That stood for him, that continued to stand for him towards getting justice for his son, to the extent of he had to go and make songs, do this and do that, which means the same way they use slap, bring Baba out yesterday to come and sing at the middle of the night, is the same way they use slap to give him the lyrics to go and sing and abuse every one of us on TikTok. But he did not abuse me anyway.
Ẹ wá jókòó náà. Ẹ gbọ́ ẹ gbọ́, ẹ wá jókòó.
Sọ pé ẹ̀gbọ́n àwọn ṣe báyìí báyìí.
Ẹ wá jókòó náà.
Baba is saying, stop shouting on me. Stop shouting. Stop shouting. Stop shouting. Ẹ dẹ̀ ń pariwo lé mi lórí. Ẹ dẹ̀ ń pariwo lé mi lórí. Stop shouting. Stop shouting. Gurexy is saying that if he continues to, okay, let's listen to it.
Ẹ jókòó, mo ti gbọ́.
Gurexy is saying he should sit down, he should sit down. Baba is saying that everything Gurexy said, he has heard, and next time he won't go there. But Gurexy is saying he should sit down. He should sit down like he's talking to a 3-year-old or to his son. Gurexy is treating Baba like he's dealing with a kid. Gurexy, the public high, because I remember you public are the one that insert Gurexy into the life of Baba Mohbad. I remember the time I used to say Baba Mohbad is not disabled, he's not stupid, he's not blind. Why is Gurexy gumming himself with him? But they created a lot of chaos in that time around the man, enough for Gurexy to have a reason to stay in the life of Baba. And this is where we are at this time. If you ask where is the autopsy, Gurexy will talk for 10 minutes. If you ask them, where did you do the autopsy, he will talk for 30 minutes. If you ask them, where is the case going to, he will talk for 1 hour, and so on and so forth. So Gurexy has been the influence, the bully influence that have been making Joseph Aloba to be making wrong decisions. And those decisions were made under duress. That is the word, under duress, because he's been bullied.
Jókòó, ẹ wá ó yẹ jókòó.
Ah,
Ẹ lè sọ fún sí ẹ.
Hello, mummy.
Ṣé ẹ máa jókòó? Ṣé máa jókòó?
Baba is saying, am I a baby? Am I a baby?
Gbọ́ mi.
Ṣé máa jókòó? Ṣé máa jókòó?
Ẹ tí wọ́n tẹ̀ bá máa jókòó.
Wọn lè ní jókòó. Mo fẹ́ wá lásán ni.
Ẹ lè sọ̀rọ̀ mo lè bí mo ti gbọ́. Nígbà tí mo ti gbọ́, kí ló wà lẹ́yìn yẹn? Ṣé bá nà mí sí i?
Baba is saying, you have told me, mo dẹ̀ ti gbọ́, I've heard you have accepted. Do you want to beat me? What else? Do you want to beat me?
Ṣé lè tọ́ kí nǹkan mi? Ṣé lè tọ́ kí nǹkan
Mo ti gbọ́. Simple. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́.
He's saying, mo ti gbọ́, I've heard you. Simple. I've heard you. Simple.
Mo ti gbọ́ yìí ò dàbí pé mo ti gbọ́.
Ẹ ní gbọ́. Mo ti gbọ́. Ṣé ìṣàlàyé kan mi? Ẹgbẹ́ ẹ ti gbọ́. Ẹ tún wá sọ pé lójú ọ̀rọ̀ tẹ̀lé sọ pé mo gbọ́.
Bẹ́ẹ̀ni, bí ṣe gbọ́ àti ọ̀sán mi lè gbọ́. Mi ò ṣe
Now, Baba is saying that it's not everything that you tell me that I will listen to. I am sure it's not everything that I've told you that you have listened to. The same way Baba is saying, it's not everything that you will tell me that I will listen to.
Mo ní pé ẹ ṣe gbọ́. Ẹ wá jókòó. Ẹ máa kó lẹ́yìn. Ẹ wá jókòó jọ. Ẹ wá jókòó.
Gurexy is shouting on him, sit down, sit down, sit down.
Ah, ọmọ Daddy Mohbad.
Nítorí pé yìí jẹ́ pé ẹ wà nídìí ọ̀rọ̀ wọn ni. Babaláwo ò ní sùúrù tó yẹ, kò ní sùúrù tó yẹ.
Ẹ ti wọlé. Ẹ ti bá ti bá àwọn gbọ́.
Ó ti máa bọ́ síta, ti bínú lọ, kò ní
Ọ̀rọ̀ ìṣẹ́lẹ̀ àti wọn ni.
sùúrù Kò ní sùúrù tó
Èmi ni mo wá gbà wá ti pa fóònù wá ti yọ.
Wẹ́dà wọn láìjẹ́ àbúrò láìjẹ́ wọn á gbọ́. Wọ́n máa gbọ́.
Gurexy is saying that the reason why he came here is, then he skipped to whether you like it or not, you will listen to what I'm saying. Whether you like it or not, by force, you will listen to what I am saying. Gurexy, I no block you. I saw Lagatatu came in sometime earlier in the show. Everybody is welcome here. I won't sell any wrong narrative for anybody. There's no need for that. We have a lot of things to treat instead of wrong narrative. Please tap your screen, tap your screen. And if you want to abuse me, or in case if you want to say something, just subscribe. At least I will know you have enough money to control me. Thank you.
Baba Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o.
God bless.
Ẹ má jà bá yín jà o.
Kò sí Èkìtì tó gbádùn láyé Èkìtì. Wọ́n máa ń ṣe tí Ẹ wà pa ó lẹ́yìn gan ọ̀dọ́.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Hello, mummy, ṣé ń gbọ́ mi?
Ẹ àwọn àbọ̀dà mi mò ń gbọ́.
Bàbá daddy Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ for now, wọn láti gbọ́ràn sí wa lẹ́nu o.
Wo bí bàbá lè jàre, má wọlé, máa gbé e padà jẹ́ bá wọn sọ̀rọ̀.
Alright.
This is where I'm going to. For those of you that have powers to ask Lagata question, he made mention of something here that wọ́n ní láti gbọ́ràn sí wa lẹ́nu. He will have to listen to us. The listening to us, is it that he should not go to those platform or he should do the things that Gurexy has been advising him to do to push us to this? And I'm going to open the floor. I won't talk too much. If you want to answer those questions, let me play it again. It's just one question. It's just one question.
Láti bínú lọ kò ní.
Wẹ́dà wọn láìjẹ́ àbúrò láìjẹ́ wọn á gbọ́. Wọ́n máa gbọ́. Dáàdì.
Baba Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o.
God bless.
One, Lagata did not tell Gurexy to stop. He did not show any empathy towards Joseph Aloba in this. And the second one is,
Ẹ má jà bá yín jà o.
Ẹ má jẹ́ a bá yín jà, ẹ̀yin mélòó? That's two. Because that means you and Gurexy, ẹ má jẹ́ ká bá yín jà. We can see Gurexy already fighting with him.
Kò sí Èkìtì tó gbádùn láyé Èkìtì. Wọ́n máa ń ṣe tí Ẹ wà pa ó lẹ́yìn gan ọ̀dọ́.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Hello, mummy, ṣé ń gbọ́ mi?
Ẹ àwọn àbọ̀dà mi mò ń gbọ́.
Bàbá daddy Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ for now, wọn láti gbọ́ràn sí wa lẹ́nu o.
Can you hear? Agídí yìí. Baba trying to have the mind of his own. Agídí yìí. Wọ́n ní láti filẹ̀. He needs to leave it. And wọ́n need láti gbọ́ràn sí wa lẹ́nu. He needs to concur or he needs to listen to us or to our instructions. So in these three things, no disrespect, all love for Mohbad. I think that is where I'm going to wrap this show, or this is the three questions I'm going to base this show on. And if you think that you have answers to those questions, I will want us to talk about it. Engineer, I unblocked you because I don't have anything against you. I unblocked you so that you can also come and listen. Let me play it so that you can Because I just want us to get it right. That is all. Asking for accountability should not be a problem. All these things I'm seeing left and right. Now I've seen it in Arifa's life before. I've seen it in Westo's life in the past. One year ago, I saw how they were running up and down, how they were doing form up, gang up, this and that. No, these are your words. Let's just talk about it and let's like figure it out. And if we did not say anything, if we did not say anything about these matters, the fact is Lagata would have not said anything to expose Gurexy. I remember 3 weeks ago, Gurexy was saying he will expose you, but you are not exposing him. You also said you will expose him, but you are not exposing him. So let's listen. Let's listen to Engineer. I know you are here. Please listen to this side.
Ó ti máa bọ́ síta ti bínú lọ kò ní.
Èmi tí mo wá gbà wá ti pa fóònù wá ti yọ. Èmi tí mo wá gbà wọ́n pé wẹ́dà wọn láì jà wọn láì jẹ wọn á gbọ́. Wọ́n máa gbọ́ gáyìí.
Omi sínú mọ̀ ọmọ yìí o. Ẹ ti kó kí ló fi mi o.
Bàbá Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o. Ẹ má jà bá yín jà o.
Kò sí èkìtì, kò sí èkìtì.
So I'm asking, the first one is Baba Mohbad. Ẹ má jẹ́ ká bá yín jà o. We can hear Gurexy already fighting him here. Ẹ má jẹ́ ká bá yín jà. What is the context of, is it fighting him because he's going to those platforms or fighting him because he's not listening? What were those things that you were telling him? That is the first question. Is it towards justice for Mohbad? Real justice?
Bá dùn ní láyé Èkìtì, wọ́n máa ń ṣe tí ẹ wà pa ó lẹ́yìn gan ọ̀dọ́.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Hello, mummy, ṣé ń gbọ́ mi?
Ẹ àwọn bàbá mi mò ń gbọ́.
Ah, bàbá daddy Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ for now, wọn láti gbọ́ràn sí wa lẹ́nu o.
Can you hear? Lagata is saying to Gurexy, and maybe somebody else is listening in that, that this agídí yìí, the way Baba is having a strong head, this stubbornness, Baba will have to leave it. He will have to concur. He will have to concur. He will have to leave it. He will have to listen to us. So it's just good.
Sele, Sele, can I want to quickly say something. So my question to Lagata is that when Ayamiyinka came out and said, "Gurexy máa nà bàbá sẹ́, Lagata mọ̀ ń pa ẹ̀," why did Lagata deny them?
All right.
I said, "Irọ́ ni o, Gurexy Ayamiyinka ń parọ́ ni o, kò ṣe tòótọ́." But Lagata ni, because I heard Lagata on Latisneh today that òun máa gbé voice note àti fídíò bí tí Gurexy ti na bàbá jáde. Why tó ṣe fẹ́ gbé jáde lẹ́yìn? Why tó ṣe jáde last time tó corroborate Ayamiyinka nígbà yẹn? Why tó ṣe decide láti cast Ayamiyinka out? Tó ní Ayamiyinka ń parọ́ ni, ìgbà kan àwo kan. Why tó jẹ́ ìsìn ló ṣe fẹ́ gbé gbogbo ẹ̀ jáde? Why, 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 why?
Yeah, thank you so much. My mad host, my oncolos host, and intelligent host, because I heard intelligent today. I remember at that time, to counter, I'm somebody that moves with motive. I'm somebody that works with motive. I look at the motive. If I catch you stealing because you are poor, like poor, poor, I might not judge you or call you a thief. Let me tell you the two reasons why I might not call you a thief. Number one, if the person that is rich around you that you are stealing from, if he's a stingy rich man that enslaves you, I will let you steal from him because that is the only way.
If he had given you willingly, or if he had shown you love according to the Bible, you won't have any reason to steal. That is number one. And the number two is just the one that is the one that no one can, there's no how you can justify it. Even if they have, they still want to steal. So there's nothing anyone wants to do. But if I see you that yes, you are a poor man, you are with a rich man, and the rich man is not helping you, and you are stealing, then we understand the fact that okay, this is the reason. Or if there is no job, if there is no this, if there is no that, and the rich people, the foundations, the charity, they are not doing what is right, then we understand. The churches, they are not doing what is right. But look at the motive of Ayamika coming out to say this is what happened in Abuja. Look at what Bukky Jesse, to the extent Bukky Jesse took that matters, to the extent that they had to bring the picture of the husband of Ayamyinka. They had to bring the picture of the husband of Ayamyinka. I'm trying to understand. Is it like when they brought that picture out, Lagata did not know that truly, truly, Gurexy was at fault? Gurexy is this, Gurexy is that. Enough for him to have said no. What Ayamyinka is saying is true, but let's do it this way in the underground. I don't, the motive of the underground now will be, don't let us bring this man out there. You know he has a lot of enemies.
Sele, do you know that Bukky went so far?
But instead,
She called Ayamika husband and said, like that thing won't chase Ayamika for house at that moment. Even till date, Team Baba is still saying, Ayamika sleep in one man's house. Aṣẹ́wó ni Ayamika. Just because Ayamika come out to come and say those stuff, them, all of them, and Lagata is among those people that threaten and bully Ayamika then, that is a lie. Meanwhile, Lagata knew everything and he even have all those things then. He decided to keep quiet, to keep quiet. Now, self, now this is the voice note of Gurexy saying it that mo máa nà yín níwájú ọmọ yín, màá nà yín, like they hold that baba ransom. They hold that baba hostage. They are the one controlling that baba. If baba did not do anything they want him to do, they are going to do something. Wọ́n máa ṣe nǹkan tí ò dáa fún bàbá yẹn. Baba has no choice now. He has to listen to them and do whatsoever that they want to. Imagine the way they are. Wẹ́ wo bó ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀, both of them. To the extent that Lagata still talk say a máa ní kán wá kọ́lọ́pàá wá fún yín ní home arrest o. Bàbá olówó. So the baba must not be free anyhow. Like, no wonder you people hijacked baba and everything escalates. And people are now telling me that Lagata, in fact, kò ní dáa fún gbogbo yín. And Lagata, you said you want to come and bring that video of where Gurexy tó ṣí bàbá nífọ̀ọ́rìn. Tó o bá gbé fídíò yẹn jáde, o ò ní jèrè. You must bring am. Mo gbọ́dọ̀ gbé evidence yẹn jáde. Wàá tún wá fúnra lára ẹ ní tó bá jẹ́ pé tòótọ́ ni tí Àyàmíkà bá sọ fún àbí tí wọ́n bá mọ̀ nípa ẹ̀, ó ṣépè fúnra ẹ lọ́jọ́ yẹn, èpè yẹn máa ṣẹ o. Wàá máa ṣépè, wàá máa parọ́, wàá dẹ̀ tún máa ṣépè. Gbogbo èpè yẹn ló máa ṣẹ lé ẹ lórí. Àyàfi tó o bá, o ò ní jèrè tó o bá gbé fídíò yẹn jáde. To those of you tẹ́ wá ń pariwo àti Bukky Jesse fúnra lára, ṣó ti rí gbọ́? Làgàtà dẹ̀ ṣe ó lóun sì ń gbé fídíò yẹn bọ̀. Tó bá ti wá gbé jáde, Bukky Jesse, tó bá tó bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀, má sọ nǹkan kan sí i, ignore ẹ̀.
Pé mo ti ń ṣe justice fún Mohbad, mi ò gbọ́dọ̀ lọ.
There are a lot of
Good morning, gbogbo ilé o. Good morning, house. Omo, whatever we do in this life,
What, so don't, oh, no, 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 so don't talk. It's blood pressure. That's what I commented. So I was to what I was alerting him that don't.
try avoid. I told you Oriyomi is coming back on that case.
Oh, where is the you know where you hear your voice, no verse. Oh, Anonymous gonna send your voice, come you no verse.
Wo bí bàbá rẹ̀ jàre, má wọlé, máa pè é padà, jẹ́ bá wọn sọ̀rọ̀.
Alright.
Mo ti gbọ́.
Máa pè é padà.
Ẹ̀ńtẹ́ iṣẹ́ náà yìí, ó máa ń ṣàkíyèsí nǹkan.
Ẹ ṣàjúlẹ̀ tí kìíní ẹ mọ̀ wàhálà tẹ̀ ti dálẹ̀.
Ẹ jẹ́ Daddy Mohbad.
Màá pè gbogbo nǹkan tó ń ṣe fún wọn.
Ẹ Daddy Mohbad.
Èèyàn wọn bá wọn sọ̀rọ̀ wọ́n ìbẹ̀rẹ̀ sí dákẹ́ mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi ìyá yẹn kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni ọkọ̀.
Yìí báyìí a ti jáde fún yín gidi gan, ta ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tí inú wọn ò dùn. Ẹ jọ, bọ̀bọ̀ tó ń bá yín ṣe live yẹn, ẹ jọ, tálẹ́ni náà nà Daddy Mohbad?
Tani ṣé bí èmi?
Ẹ ta ni pa yín yẹn?
Kò sí ní tó ń ṣe. A ní bí ò sí lọ́dọ̀ mi nígbà tí mò ń sọ̀rọ̀ lánàá. Ẹ lè nígbàgbọ́ tí bá dẹ̀ ti sọ̀rọ̀ fún yín.
Wọ́n mi mo bá ní mísẹ̀ ìṣiṣẹ́.
Tí bá dẹ̀ ti sọ̀rọ̀ fún yín, tẹ̀ bá
Wá ìgbà yìí pọ̀ mọ́ wá bá.
Daddy Mohbad, ẹ má sọ pé tábà ti gbàgbọ́ sà, ṣe ti understand? A ti rí several time, a ti rí several time tó wà, a ti rí several time tó di fóònù yín mú sà.
For myself, kò sí nǹkan míì.
Ẹ bọ kí wàá lè lọ ṣe lórí platform àwọn people yẹn sà?
Èmi náà mo lọ síbẹ̀.
Kí ló tẹ́ ṣe lọ́bẹ̀?
Mo kàn yọjú náà lọ síbẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Àwọn people yìí ló ń fún yín, ló ń fún wa pressure lórí justice yìí látijọ́ yìí sà. Adúrú nǹkan tó ń sọ ń pa yín, wọ́n ń record yín, wọ́n nǹkan tẹ́ ń sọ ló ń lò against yín pẹ̀lú àwọn tá à ń bá yín jà fún justice yìí sà. Wọ́n ń lò against wa gidi gan ni.
Mo ti gbọ́rọ̀ yìí, mo ti gbọ́rọ̀ yìí. Owó tó ń lo èdè sí ètò wọn lọ́pàá.
Pàgbára kágbára.
Ẹ òun láti ní kí ṣé ìyá Lọ́ládé wà bẹ́ẹ̀ ni?
Lọ kí wọ́n ti kó gbòòdù.
Ẹ ọ̀nà ẹ̀wọ̀ yẹríngì Mohbad, ọ̀nà ẹ̀wọ̀ aṣọ Mohbad, ẹni tó ń béèrè aṣọ lọ́wọ́ yín, Daddy Mohbad, ẹ wò, tọ́ba wa bá yín fún anything pé ẹ wọṣọ kan, ẹ kọ anybody, ẹ sọ fún wọn pé ẹ nẹni tí láti bá wọn sọ sà.
Ṣé mo débẹ̀ ní ọjọ́ tó débẹ̀?
Wọ́n sọ pé ẹni wọlé.
Ọ̀nà ẹ wọlé pọ́n ní ẹ lọ mú gold Mohbad, ṣé ni Mohbad, pé ẹ ń béèrè ṣé ni Mohbad dà. Ọ̀nà ẹ wọlé pé ẹ tún béèrè pé ẹ lọ́wọ́ lọ́ọ̀yà pé níbo lógún kinní wà, níbo ni kinní wà. Ṣé you understand? So àwọn people yìí ń lò, àwọn people tẹ lọ síbẹ̀ yẹn, àwọn náà ń fún wa ní problem jù láyé yìí lórí platform yìí, lórí Justice for Mohbad.
Sọ yẹn rubbish ni, kò sí nǹkan mi ò débẹ̀ ni.
Ẹ ní gbọ́, èmi mọ̀.
Daddy Mohbad.
Mo lè lọ. Má dá bàbá yìí lóhùn, kò ní gbọ́rọ̀. Ọlọ́run, Ọlọ́run. Sórí, ó mọ̀ ọ́ ló ṣẹlẹ̀. Mo mọ̀ mọ̀ gbà bíbá ẹni ká lè jọ sọ.
Ṣé ìyàwó wọn wà ń bẹ̀?
Wọ́n wà bíbá, mo ní kán jókòó, àjọ fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, ẹ jẹ́ n báyàwó wọn sọ̀rọ̀.
Wọ́n pè Àwọn èèyàn wa náà ni.
Ta ló sọ̀rọ̀? Ẹ ká sọ o.
Ẹ ká sọ, Team Lagata ló ń sọ̀rọ̀.
Team Lagata.
Ẹ.
Ok.
Ẹ jọ̀ọ́ mà, ẹ dẹ̀ bá mi dúró ti Daddy Mohbad, mo need PA for now. Ẹ jẹ́ ní kó stop láti máa grant interview fún anybody mà, ẹ jọ̀ọ́.
Kò ṣe dáadáa.
Ẹ Ok.
Kò ṣe dáadáa.
Ẹ
Ẹ máa gbọ́, kí ló fẹ́ sọ nǹkan tó fẹ́ sọ fún wọn.
Ẹ jọ̀ọ́.
Èmi torí ẹ̀ mo ṣe wà.
Ok, Gurexy, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ tí àti ẹ sọ fún bàbá ẹ, ìyá, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín mà. Ẹ bá wa máa try láti mọ, àmọ́ pé ọkọ̀ wa wọ́n wà anxious ní sometimes, wọ́n máa wà carried away.
Ó lè fẹ́ dààmú. Nígbà tó bá ṣe ọmọ tó wọ́n tó ní àwọn ọjọ́ 5.
Nígbà tó máa ṣe wọn.
Hello.
Hello mà.
Nígbà tó máa ṣe wọn.
Mò ń gbọ́ yín sà.
Ẹ jọ, kí ni bá kí lọ́gbọ́n ta lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí tá tí bàbá òfin ni máa wá sórí social media bí kò máa grant interview pẹ̀lú àwọn ará bíi, because àwọn team mi yẹn, gbogbo wọn ń ṣe lọ́lọ́ ń set bàbá up lẹ́yìn, wọ́n ń rán àwọn èèyàn sí bàbá gidi gan rẹpẹtẹ pàápàá ni.
Wọ́n lè kidnap ọkọ yín tẹ̀ bá mọ̀.
Ẹ̀hẹ́n, ibi tó ọ̀rọ̀ yìí le gan. Wọ́n ti ń sọ ń sìn pé wọ́n ti ń sọ ń sìn, wọ́n plan láti sọ di physical ń sìn ní mummy.
Pé kí n mọ̀ sí
Wọ́n ti ń plan láti sọ di physical báyìí. Gbogbo àwọn tó ń jà fún justice, wọ́n ti ń sọ di jà báyìí, wọ́n ti ń sọ dogun báyìí. So Daddy Mohbad need, wọ́n ní láti protect ara wọn.
Àti ó ti dọ̀rọ̀ ọdún alágbára ti bẹ̀. Ẹ wo, a ti jọ tẹ̀sẹ̀ bọ̀.
Wọ́n lè máa rìn gbèrègbèrè káàkiri bíi tẹ́lẹ̀ mọ́ o.
Wọ́n gbọ́dọ̀ máa ní ìdílé ibi tí tẹ́lẹ̀ mọ́.
Ibi tọ́rọ̀ yìí lè dé gan, mò ń rò bóyá kí n gba security fún wọn kó wá dúró sílé bẹ́ẹ̀. Ibi tó lè dé gan pàápàá nìyẹn.
Ogun ti ṣẹ́ kí ó ti ṣẹ́ pọ̀ kí ire tó yẹ kó tẹ̀ wọ́n lọ́wọ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́ Ọlọ́run.
òṣìṣẹ́ tó kù díẹ̀ ló lè tẹ̀ wọ́n lọ́wọ́.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ máa níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ jọ̀ọ́ mà.
Lánàá orúkọ wọn ló fi rà àwọn wèrè onírọ́ sódà bàbá lè dákẹ́.
Ẹ jọ̀ọ́ mà.
Ilé tí mo bá gbéra wọn lórúkọ yín ló fi rà.
Irọ́ ló ń pa gurexy. Kí ló sọ yẹn? Westo ló sọ yẹn. Gurexy o, irọ́ ló ń pa. Ó fi wá èrò sórí platform ẹni jàre. Ìsọkúsọ ló ń sọ káàkiri.
Ó fi wérò ní ó ń pa àti sórí ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ àwọn mi ló ti wá kí bàbá lè dákẹ́.
Ó fi wérò sóde.
Ẹ nà.
Ọmọ ilé 200 million fẹ́mi jẹ́ dákẹ́.
Ẹ irọ́ ni o. Ìgbà kan lọ́sọ náà pé lọ́sọ pé Liam, orúkọ Liam ló fi rà á. Irọ́ ni gbogbo ẹ o. Ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Bí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run
Ẹ jọ̀ọ́ máa ṣe gbọ́, mummy, máa gba nọ́mbà yín lọ́wọ́ gurexy náà.
pé Bukky Jesse. Ìyẹn wọ́n dà ó dà
Ṣe gbọ́.
Ẹ ní sùúrù wà ẹ máa gbọ́ bí ọmọ tí ń bọ̀ ọkọ lè máa sọ.
ó dà ẹ̀ bọ̀ ẹ lọ bẹ̀ lásán nítorí pé ẹ lọ lásán ẹ mọ̀ pé president láàrin wọn.
Níbo ni wọ́n lọ?
Ṣe ló dàbí àpèjọ àwọn ọmọ.
Bólẹ́ lọ, bólẹ́ lọ.
Wọ́n lọ sí platform kan ní jẹ́ pé àwọn yẹn ń support Wùnmí. Platform yẹn lọ ti ń bú wọn jù lórí platform yẹn lọ ti sọ wọ́n lórúkọ.
Ẹ ló lọ bẹ̀ táwọn náà lọ bẹ̀ ni.
Ẹ nà, Daddy Mohbad ló lọ bẹ́ẹ̀.
Platform mi náà lọ lánàá.
Daddy mi lọ bọ́lá ẹ̀kọ́ sí ní gbé.
Olùwà náà bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ nǹkan tẹ̀ ṣe lánàá yẹn.
Kò bẹ́ẹ̀ ti sẹ́ǹsì.
Ọlọ́run bí ẹ̀fún yín
Ẹ wo ẹ wo, ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn bó
Wọ́n lọ sọ́kọ̀ wọn kí sọ tó bá lọ fẹ́ mi.
ṣe rí nǹkan tó ṣe ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
wọn ní sọ sọ ọ̀dọ́ yín
Débi bá dẹ̀ sọ fún ọ wípé ẹ sọ fún mi, á ní pé dandan ni kò fẹ́ lọ ṣùgbọ́n fóònù yìí fóònù mi. Tó wọn sọ.
Ẹ wo mummy, mummy, ṣe rí gbogbo ibi tó lọ lánàá yẹn ń sìn yẹ kíní yẹn, ó ti affect gbogbo àwọn tó ń support justice for Mohbad, ṣe nínú ń bí wọn.
orí fóònù ni o.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́?
Àní Bukky Jesse ń complain. Ó pè mí débi báyìí.
Ṣé ẹ ti gbọ́? Ó ní daddy ní problem kan tí bá advice ẹ̀, ó lè má yọjú fún ọjọ́, ó lè má gbé kó lè má fún wa lówó jẹ fún 5 days. Kò kí gbà advice ẹ̀ lè sọ fún pé tó bá kòtò ní bí o, tẹ́wọ́n pé kòtò ní bí o, ó ní bàbá tó rí sí kòtò yẹn kó tó padà.
Ah, ẹ láti stop ẹ o. Gurexy, gurexy, ẹ sọ fún Daddy Mohbad pé tí ó bá change, a máa wá gbé wọn, máa lọ fún house arrest ni o. Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní, tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn o, kó stop ẹ o.
Ìwà yóò máa ń like kó máa káàkiri bó ti tó pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdí ẹ̀. Mi ò lè advice wọn kọ́ gbọ́.
For now, wọ́n ní ìdí ẹ̀.
Ó yọ bòkì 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 bòkì. Ẹ̀ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá?
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àìsà. Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé.
Ẹ Ìyálọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí video call tó ló ń bá àwọn people yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, control life daddy.
Oh my God.
Débi ipò mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí. Wọ́n kò pa báyìí.
Ah.
Ìyálọ́ládé.
Ó tún mú wọn lọ fún wọn ṣàṣe jẹ. Báyìí wá dé, èmi wá gẹ̀ẹ́tì wọn sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn. Wọ́n á pè ìyá wọn pé ẹ wò kọ́ lórí ọmọ yìí yẹn wá rí wọn, ó pè yẹn, wọ́n bá wọn sọ̀rọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí ní dágbé mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi ìyá yẹn ọkọ̀ fúnra mọ́ ìyá yẹn ni ọkọ̀ gbú ìyá yẹn ni. Wọ́n ní ìwọ́n tó jẹ́ pásítọ̀ ó ti báyìí báyìí.
Ah.
Ṣé tí wọ́n á ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta? Ìwé sáré sọ fún yín kó tó di pé wọ́n bí mi o. Ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn ìyá Lọ́ládé mú wọn lọ ṣògùn.
Ah ah.
Mú wọn káàkiri. Mo ti ẹ máa bá mi argue. Mo ní wọ́n ṣiṣẹ́ fún mo rí tó kékeré sí.
Ṣiṣẹ́.
Ṣé àwọn tó ti bẹ́ẹ̀ ni?
Bàbá yìí ló ṣiṣẹ́.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, mo ti mẹ́nu kúrò.
No, gurexy, ẹ má kọ́rọ̀ wọn, ẹ má kọ́rọ̀ wọn kúrò. Mo èmi gbọ́ yín, mo ń gbọ́ yín jàre.
Mo mẹ́nu kúrò bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ má kọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yín ṣá.
Ẹ má wọlé, màá pè bàbá yìí ní láti mójútó bàbá ilé.
Lágbàtà.
Ó lágídí gan.
Bàbá mi fẹ́ mójútó wọn, wọn ò gbọ́ bí ọ̀rọ̀.
Ó lọ ilé.
Bàbá bẹ jókòó tó o tún láti mọ́tò báyìí, o tún gbé lọ ta, o tún padà wá.
Náà torí òun.
Irọ́ ni.
Kí ló dé tẹ gbé kò dúdú sójú?
Irọ́ ni. Bó ṣe wà yẹn, ó rí ìfẹ́ tí o fẹ́ pẹ̀lú mi àti bínú lọ.
Wàláì tó bá lọ, àlọ́ra mi.
Daddy Mohbad, ẹ bá ń sọ fún wọn, ẹ má yẹ kí wá gé yín kọ́ lọ fi yín sí house arrest o.
Ẹ lè lọ, wọ́n fẹ́ bẹ̀rẹ̀
Wọ́n dá wọn ni, wọ́n dá wọn ni pé tó bá tẹ̀ kó ó máa bá ṣe gbọ̀ngàn.
Tó bá lọ àlọ́ rámi rámi ni wà láìkàrà ìmọ̀sọ́.
Padà padà Abisi padà.
Ẹ̀ ní padà mọ́. Ẹ̀ tún ní padà mọ́. Àlọ́ rámi rámi. Ìyá òní tí àwọn ọmọ yìí ẹ jọ gbé nìyẹn. Ẹ̀yin.
Ó bá má wà láyé lọ́wọ́ pè agídí ọ̀rọ̀ agídí kọ́ lélẹ̀.
Ojú lásán ṣé ojú lásán ṣe máa ń ṣe é?
Àwọn èèyàn yìí rèé.
Ẹ jọ sójú lásán ṣe bá bàbá yìí.
Ẹ kí mi fẹ́ fún ọmọdé ẹ̀jẹ̀ tó ní ẹ máa yà dìde tó bá yẹ ní ẹ máa yà wò.
Sójú lásán ṣe máa.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú wáìpù wa. Ẹ jọ, ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn, kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Wọ́n máa lọ ilé Ìyálọ́ládé mọ́, wọ́n máa lọ ilé ìyá wọ́n yìí lọ bẹ̀ níjẹta.
Níbo ni?
Lẹ́yìn tó bá dé, àwọn àdúgbò wọn máa pè mí.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Máa pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Níbo?
I heard somebody said in this that we don't want to put him under house arrest. House arrest as a kidnapper, as a DSS, as a police, as a what? House arrest in what? Like, hey, the more person dey listen to this thing, the more you go dey get provoked.
Pè bàbá yìí ní láti bójú bàbá ilé.
Báwo ni fẹ́ mójútó wọn ò gbọ́ bí
Ó lọ ilé.
Bàbá ọbẹ̀ tó kú tó kó tún láti mọ́tò báyìí ó tún gbé lọ ọ̀tá, ó tún padà wá. Irọ́ ni.
Kí ló dé tẹ gbé kòrò fi sojú?
Irọ́ ni. Ó ṣe wà yẹn, ó rí ìfẹ́ tí ó fẹ́ pẹ̀lú mi àti bínú lọ.
Wà láì kó bá lọ àlọ́ rámi.
Daddy Mohbad, ẹ bá ń sọ fún wọn, ẹ má yẹ kí wá gé yín kọ́ lọ fi yín sí house arrest o.
Ẹ má jẹ́ kí n wá gbé yín. Ọlọ́gbọ́n náà wà, people wey get brain, people wey their colos. The house arrest, he said, was just a joke. Be love, no vex, na colos. Be love. A love. Be love. Okay. You too. They go put you under house arrest. Don't take it too personal, please. It's colos, na colos, no be personal. Is this calling?
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀
Wọ́n dá wọn ni, wọ́n dá wọn ni pé tó bá tẹ̀ kó ó máa bá ṣe
Tó bá lọ àlọ́ rámi rámi ni wà.
So, be love, no vex o. Na the house arrest na just a joke. So let's laugh about it. No worry.
Padà padà abisi padà.
Ẹ tún ní padà mọ́. Àlọ́ rámi rámi. Ìyá òní tí àwọn ọmọ yìí ẹ jọ gbé nìyẹn. Ẹ̀yin.
Ó ga ọ. So irú èmi tí mi kì í gbọ́ràn yìí, they go don put me for. Wow. Thank God say no TikTok no be apartment o. TikTok no be estate. Hey. Ah. Me wey I dey on colos like this, I go don dey house. But me wey I don dey on colos, I go just dey one place. House arrest. Courtesy of people wey dey put people under house arrest. Oya, cut and join it. Kẹ́ jẹ́ kí yẹn náà trend.
Na Kolos platforms we dey anyway.
Ẹ bá má wà láyé lọ́wọ́ ń pè é. Agídí ọ̀rọ̀ agídí kọ́ lélẹ̀.
Be love, I don hear now. Be love, I don hear now. I for say make you open your platform now, because this platform na people wey mad. We no know wetin be sarcasm. Na small thing dey we dey turn am to fight. Na small small joke for here we dey turn am to fight. A lè sáré dá wàhálà lẹ̀ ní ìsìn tá a máa máa jà. Na because we are on colos and deportee behaviour. You understand? So na no vex, no vex. We no know we no get emotions, we no get saka for here. Saka no dey here.
Àwọn èèyàn yìí rèé.
Ẹ jọ sójú lásán ṣe bá bàbá yìí.
Ẹ kí ìfẹ́ fún ọmọdé ẹ̀jẹ̀ tó ní ẹ máa yà dìde tó bá jẹ́ ní ẹ máa yà wò.
Sójú lásán ṣe bá.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú wáìpù wa. Ẹ jọ, ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn? Kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Wọ́n máa lọ ilé Ìyálọ́ládé mọ́, wọ́n máa lọ ilé ìyá mọ́ yìí lọ bẹ̀ níjẹta.
Níbo ni?
Lẹ́yìn ìgbà tó bá dé, àwọn àdúgbò wọn máa pè mí.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Máa pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Níbo, níbo, níbo? Ah.
Ìyálọ́ládé. Àwọn ará àwọn èèyàn náà rojọ́ yẹn kiri, wọ́n rojọ́ yẹn kiri.
Ìyá lọ́la níbẹ̀, a máa ní ìyẹn, ó yé wa, ẹ má wọlé.
Wọ́n máa sọ̀rọ̀ kankan mọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn òkú.
Àwọn oníkẹ́ bá sọ̀rọ̀.
Ẹ̀ láti ẹ̀gbọ́n tèmi.
Gurexy. Ah, ọmọ. Na to dey careful o. Eh? Kọ́ má worry Ìyá Lọ́ládé yẹn náà, kọ́ má worry. Ẹnìkan ṣe níbo ni Ìyá Lọ́ládé ń gbé? Níbo, níbo, níbo?
Ṣé lánàá yẹn kò yẹ kẹ́ lọ, wọ́n máa yẹ kó ju ní àti kò gbọ́dọ̀ kọ́ ló sọ. Popularity tẹ̀ wọ́n yẹn, ẹ wọ́n ní ìfẹ́ máa ní jù bẹ́ẹ̀.
The woman is this, the wife is saying that popularity there of one, that popularity that you're looking for, you will soon get it.
Popularity lẹ́wọ́ lọ síbẹ̀ yẹn. Fame lẹ́wọ́ lọ síbẹ̀ yẹn.
Frame àbí fame òun lẹ wá lọ síbẹ̀ o.
Ẹni kí n má lọ mọ́, mo ti gbọ́, ṣé mo tún lọ sí mi yìí?
Ẹ jọ, ṣé wọ́n ṣẹ̀ sọ fún mi pé ẹ wá lọ?
Sọ fún yín ni.
Ṣé mo ṣẹ̀ sọ fún mi pé ẹ wá lọ?
Ẹ gbọ́ àgbàlagbà ní yín.
Èyí jẹ́ sọ fún mi.
Gbogbo ọ̀rọ̀ kọ́lá lè
Kí lè máa bí lẹ́ máa ní gbogbo rẹ̀
Ẹ ẹ lọ bẹ̀ yẹn, ẹ lọ mi, ìmí rẹ̀ máa lọ.
Ẹ máa sọ pé gbogbo ọ̀rọ̀ kọ́lẹ̀ lè sọ, ẹ máa lọ ẹ má lò pé mi mo rò pé mi nìkan máa lò fáwọn èèyàn.
Gurexy.
Wọ́n máa lò fáwọn èèyàn. Ẹ máa ní Ọdún bíbí dìde.
Bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ wá. Ṣé mi máa lọ?
Ọdún ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀.
Ṣé mi máa lọ?
Ó máa bá sọ̀rọ̀, ẹ máa bínú dìde.
Ṣé mi máa lọ? Ẹ wá jókòó. Daddy, ẹ wá jókòó. Mi ò like nǹkan tẹ́ ẹ ṣe yìí.
Ọmọ àbáyé sọ̀rọ̀, ẹ máa Fẹ́mi lẹ̀ bá Ẹ jẹ́ kí ẹ fẹ́mi lẹ̀ máa
Mi ò like ẹ o. Mi ò like ẹ o. It took me 2.5 hours láti dé bíbá. Kí ló ń ṣe bàbá yìí? Ó dà pé màá náà yìí lójú ọmọ yín máa rí pé mi ò kó sùúrù jẹun.
Ó ń wojú bàbá ẹ̀ bẹ́ẹ̀ ṣe.
Hello, can you go out, please?
Ó ń wojú bàbá ẹ̀.
Go, go.
Ẹgbẹ́ sáà.
May God not give us this type of wife. That's just the prayer. A woman tí ò lè respect ẹ in the front of strangers does not belong in your house, because there won't be peace. This woman sold Baba out. Like, just the fact that she even had the effrontery to say, "Is there anybody there?" MTN was listening to you, and the whole world is listening to you, madam. The whole world is listening to you now. Whatsoever you have said, we have heard it and it's clear, and we know you can't lie. We know you can't even lie. Say Baba went to sín gbẹ́rẹ́. Maybe they used 7 million out of the money for autopsy. Autopsy náà because sín gbẹ́rẹ́ náà ni. Àbí?
Wait, autopsy. Báwo ló ṣe máa ń ṣe autopsy? They will cut something. Maybe, well, maybe 7 million was used for gbẹ́rẹ́ and àsèjẹ. Àsèjẹ is those food. They will do some rubbish. It's not food. It's not even food. Because food is supposed to be balanced. There's no balanced diet in àsèjẹ. It's rubbish. Rubbish. One person is just sitting down somewhere telling you one thing. And those things cannot last you forever. Cannot even help you in days of trouble. In the days of darkness. It's just stupidity. And I think it's illiteracy at a point and ignorance, because I don't see anybody will put me in one place telling me you want me where I dey take care of my body. You won't tell me say you won't use blade. You dey craze? No, use cutlass now, no be only blade. Use cutlass or use shovel, because it's not making sense. Person wey work must chop. If you work hard, money go come. Which one is you looking for money or looking for protection? Is God not able to protect you? Protect you even? What type of protection are you looking for? That you are having to go and be doing all these things. Well, me, I'm not here to blame you anyway. Maybe now waiting you know be that. Now you know, now your business be that.
Ẹ wá jókòó náà, ẹ gbọ́ ẹ gbọ́, ẹ wá.
But the action of this woman is wrong. Please, why our women, our wives that are on colos, you know, we are also on colos. On this platform, we are on colos because we will say the truth. Please, this behavior of this woman is totally wrong. A woman is not supposed to treat her man this way. Even if he's doing something that is wrong, it's better for you to, in your closet, for many, many reasons, especially respect. Especially respect. The old man should not be scolded. The father of Mohbad should not be scolded by this woman or sold out by this woman this way. So that is wrong. Please, our mothers, our women, all these behaviors doesn't make us a good father. It only brings out the beast in a man. But if she had talked to Baba Mohbad in a different way, even after sex, our brain dey always work at that time. Colos go don calm down. She could have talked to this man and with love, remove him from whatsoever he's getting himself into, instead of selling him out cheap to Lagata, who is on the phone, and to Gurexy that is even beating him, that is saying he will beat the father of your kids in front of your kids. So you open the door for whosoever these people are to actually destroy that man.
Jókòó, àlọ́ wà ní ó yẹ jókòó.
Ah, hello, mummy.
Ṣé ẹ máa jókòó? Ṣé máa jókòó?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ṣé máa jókòó? Ṣé máa jókòó?
Ẹ wọ́n tẹ̀ tó bá jókòó.
Wọn kì í ní jókòó. Ṣé mo fẹ́ wá lásán ni?
Ẹ sọ̀rọ̀ mo lè bí mo ti gbọ́ nígbà tí mo ti gbọ́, kí ló wá kù lẹ́yìn yẹn? Ṣé fẹ́ nà mí sí ni?
Ṣé kí n sọ fún ọmọ yín? Ṣé
Mo ti gbọ́ simple, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ yìí mi ò fẹ́.
To all the stupid critical thinkers, because me, I won't fight with now. I won't fight you with you now. Critical thinkers are all those that are doing. If you come for Baba, I will come for you. You no go better for all of you, because you guys continue. I remember the time when I was dragging Gurexy, that why is Gurexy going up and down with Baba Mohbad? You guys said that Cele is envious of Gurexy, this and that. That like Cele is envious of Gurexy, that is he on ground, that Gurexy is the only saint that is living his life, up to the extent that Brekete called him the last man standing.
On his show, he said Gurexy is the only one that loves Baba Mohbad in the whole of Ikorodu. Every other person in Ikorodu wants to stone him because they believe he's the one that buying his son. Those are lies, lies. So to all the alligators, carburetors, whatsoever stupid thing that you named yourself, good for you. I have been screaming from day zero that Gurexy, especially when Baba went to the petition of Sam Larry and the king, where he was invited, and Baba kept quiet, and stupid Gurexy came out to tell us that he is the one that used his passport to bail Baba. I'm going to go deep into the personality of Gurexy, but I don't think I will do it today. I'm still going to give them chance to come and do their damage control in peace. Now only one voice note and two shows I have played. The fact is, for my front like this, I'm looking at two devices that have at least 200 gig of Justice for Mohbad's screen records in it. The one that I'm able to be present there at that time, everything is recorded. The only thing I need to do is for me to just play it, to go to it and play it and listen to it and bring something relevant. I don't want to waste my time doing that because I know it will damage a lot, but it will be very good for you, Gurexy, to step down with immediate effect and address and do your damage control in peace and disappear. I felt like that your accident was the best damage control that you could have done and let your name die down that way. But the fact that you are coming out, but the reason why you are still, you Mohbad is kept on pushing you out is because even with the way your mouth is looking at left and your eyes is looking straight and your mouth is one side, you understand? You still continue to influence that criminal case of justice for Mohbad. Me, I know the civil side of it, which is the DNA. I know the person that is in charge of that one. You understand? I'm still waiting for the damage control. I'm looking for how I'm looking. You understand? It's not fight. It's not. In fact, you guys are supposed to be thanking me. You guys are supposed to be thanking me for actually doing this. Because look at just playing two shows and one voice note of Gurexy recorded by Lagata. Only just one, that one. I've seen, I know all my enemies now. The person I did not even expect to pitch their tents. No worry. No be only tents. They build, in fact, there's a foundation already. And just in one day, I saw the whole of everybody that I was thinking were looking for justice pitch their tents in defense of each other. That shows me clearly that to the point that somebody, one of the hosts is asking the public that, am I acting like a double agent? If you want make I play am, the recording dey. Us, you understand? If you want me to play it, the recording dey. And I saw people show their allegiance to human beings that are still alive, and they continue to betray Mohbad. But I understand. I'm not saying that you should question the authority that you believe. My own only reason, everybody knows the authority, the supreme authority is God Almighty. Yes. But if there is another authority that you put your allegiance to, just like I've seen every, even Arifa, unbelievable. Arifa, Someone that if they are telling you, they are sending you to Cele, you will tell them, say, "No, no, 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 please. I make I focus on my criminal case." You are now coming out and you know clearly I've done nothing wrong in these matters. Now your voice note be this, wey you dey plan say make dem deport me. Before your plans worked, me sef, I feel am, I know. But imagine, look at what you're planning for another human being like you. Something somebody, like something somebody has been building for many, many years. In my own case, 13 years. You are now sitting down in one place saying that kó deport ẹ̀ wálé, o mọ̀ pé abroad tẹ̀yìn wà yẹn, there's something that you can do in that abroad that will make them to deport him back. Then, because you didn't know anything about me, you didn't know, you now assume in your mind that, okay, yes, he has been deported because you know you have pressed the button. There are some people that you don't know. You can only guess. Even if you had the third party, they will only give you lies to please what you want to hear. But you see this person called Cele, I can tell you for free, the people that know me in this world, they no reach 50. The people that know me, that know that, like, that knows me, like day to day, they no reach five in this world. The people that speaks to me day by day, they no reach three in this world. And the only reason why I've zeroed my circle, the reason why I've zeroed my circle is because of the message that I have to deliver. And that message will make me to have a lot of enemies. It's a close message. Once you start saying it and it is eating the kingdom of the devil, they will start talking about you that you are on colos. Just the same way they said to Mohbad that everything Mohbad is saying, that he has this, this, this. They even said he's forgetting lyrics. Me, I no forget any lyrics like this. But he had a lot in his head and delivering that message to the world. Delivering that message to the world. You understand? Delivering that message to the world made the world that is not ready for that message to say Mohbad is on colos. Then I see Arifa all of a sudden joining them. Something that you did. You bullied me for almost 6 months. You did it one day that I came to your platform to say, stop. The day you were even, that day you were even doing, what is the way you, how did you even say, lie those, all those lies that you were saying that the king, Kinikon, the king came to your house, he's now threatening you, or he called you on the phone that you should come and collect money, that if you do not collect money, oh, that you should name your price. Ìwọ onírọ́. And you use your hand like this to put yourself, turn yourself to a scapegoat. Then you are still trying it. You know, 7 days after you said that thing, it's not even up to 7 days because you bullied me. Immediately you were saying it, I was debunking it, that there's no any threat. There's no threat. As far as I'm concerned, there's no any threat. If there is any threat, is now that I am exposing these people that I know. The threat is from Arifa. The threat I am having is from Lagata. The threat I am having is from Gurexy. But me, I have a big God. I don't even care. You understand? If you're buying me, congratulations to you. You will live a miserable life till the end of time. You understand? And that thing that you're buying me for will still come out. Then you are now planning, Arifa, you are planning to push somebody that is up, someone that has given you their 1 naira before. You now gang up, you did whatsoever you did. Then now that they are still do, now that your matters is not even there, you have said that you have accepted God in your life. You are no longer a babalawo. You have accepted God in your life.
That you are now fighting for justice, that you are serious now. We allowed you around us. Then you have the effronteries to go and put my own chat, my chat that Noble Zara have confronted me with Bossman, Ryan Whisper, and Lagata then. You let me then go, they give you outdated. So I just look at you like, what did they do this boy? You say you are 43. That's not the behavior of 43. If you are actually 43, you know which type of fight you go fight now. You know the type of fight that you get yourself involved in. Aren't you tired of not having a legacy? What are we going to speak of you that you have done in this life than these lies manipulating the whole world against one human being? You did this same thing for a long time. You ended up in jail. I no even me, I no report you to anybody. I no look for you. I don't care because you are nothing to me. My assignment is to please God, and as long as I'm pleasing God, God will protect me. He will teach me how to stay safe. You now open your life. You are saying Cele is needed here. Which Cele? Which Cele is needed there? For to do what? Just because I'm asking Lagata some few questions that I know that he could have just come to the panel, to the box, we talk about it, we laugh about it, and we let it slide. The mistake I made is that I started putting my name to all these videos. I'm just supposed to open an anonymous page and upload it there. And I will use the anonymous page to share it to you. You go see am. All of you now go see am. People who are smart in the movement will see it. They will understand it. If Thunderfire can understand to context the organized crime that is happening in Justice for Mohbad, the gang, the conspiracy behind us not getting autopsy, toxicology, phone forensic, etc., that could have given us evidence in Justice for Mohbad. If she could notice and see all those things, why would you not think that me, that I was not born last night, I might be born at night, would not understand? Why would you think that I won't understand whatsoever is happening? And I saw everything. I saw those that pitched their tent, the anti-justice that pitched their tent close to Joseph Aloba because they want him to make mistakes. They know he was perfect at that time. It was with little flaws. Even if he was going to go to jail for burying Mohbad, maybe 3 years. 3 years, he will come back and claim Mohbad's wealth. DNA will be done. Everything will be fine. Nobody go fit do any mago mago in anywhere. You know? DNA would have been done. After the 3 years, maybe Baba will go for 3 years for burying or for instructing Darosha or the family, especially those that have touched the body, that have direct contact with the dead body. According to Corona law, they can be charged. And that one, one side, nothing was done. Now imagine with the influence of the how the anti-justice came to push Joseph Aloba and damaged him. You no dey any gang now. You no dey anywhere. You who you be? Very wicked. You are just on colos. Now the only thing wey you are on be that intelligent colos.
I swear, I swear, if Papariano can give, if Papariano can give Thunder Fire that woto woto, Thunder Fire wey be say we no see close to destroying justice.
Only intelligent colos.
Ah, And Lagata dey there dey jolly jolly, dey go scot free. Omo, Mohbad rest well o, no gree o.
Shey you no do inter sport for school before ni? Na blue house dey always win now. Wetin red house or green house wan do? Eh? Who is this? Paparano has been dragging Lagata since. You can't tell him when to drag. So, if the anti-justice that pitch their way you make me a moderator, who is this? You know? Yeah, Blue House always wins. So now Blue House. Thunder Fire, not the Blue House. Nah, this thing where you dey talk, I no want make them drag you. Eh. You know? Then the anti-justice that also have the interest of Wunmi, but they are not in direct contact with Wunmi, that want to impress Wunmi. They want to show her at the end of the time that we are the one that push your father-in-law to that place. We are the one that loves you. That is their point. We are the one that did not let the DNA to be done. We are the one that made sure there's court order. I remember Gurexy was the one that was going. He's the sheriff. He was the sheriff. Let's clap for him. At the time of Brekete, and at that time, Brekete was supposed to be the point of contact and the eyes of justice for Mohbad. And even this voice note of Arifa is telling Lagata that Cele wants them to stop talking about justice for Mohbad on TikTok and leave it to Brekete. Even Abu Ebe said that Bobo Brekete yẹn ti dá sí. Abu Ebe knew that Brekete is the eyes of justice. But Gurexy and his crew, his recording crew, they removed Baba from there, from all the help, the way they removed him from African TV, from Oriyomi, from anything that can get us justice or that looks like justice, they removed him. So, Baba Mohbad for bearing the evidence, Adura for embalming, or Darosha, whosoever it is, and so on and so forth. Wunmi, for all of them that have been running around the body without reporting to the police, they could have been charged 3, 3 years. And yes, if they were charged, if they were grilled for those offenses, they will confess the rest and last maybe do a plea bargain for a shorter sentence. But instead of that, this anti-justice that loves Wunmi more than Mohbad got themselves close to Joseph Aloba. They advertised Access Bank. They asked the whole world. They took us to a platform that can analyze, the scientific platform that can analyze for us to understand what we are paying for. One, we were all convinced that those are the right step, the right formula to get justice. When there is any issue, they still go to that platform where, regardless of it, anything that is agreed on that platform is the final. When Go Fraud Me came, they went to the same platform. They advertised it. It was advertised there. They were all united. All, I repeat, they were all united to get money from the public. But immediately after getting money from the public, there is always a fight. There is always a group dissolved by Muyiwa the dissolver, and so on and so forth.
To the extent that till today, nobody in the public knew where the autopsy and toxicology of Joseph Aloba was done. None of the critical thinkers or critical drunkards, Team Baba Mohbad, Team Wunmi, team nobody. Later we heard from the lawyer that I will still hold his word that said it was done free of charge. So where's the money? But when they were collecting the money, they were united. They used the platform. The whole public trusted that platform. We trusted the decision. We were expecting a result. But asking for accountability on that platform became a problem, which made me to understand that all these things were already planned. You understand? All these things were already planned. That is how they wanted it to be. That is how we know how they started TikTok. We know how the first platform they were at, and so on and so forth. And at the end of the day, all the blame pushed back to Joseph Aloba. I'm asking a question today. If you ask anybody about what is happening, they will say, is it Joseph? Are we Joseph Aloba that we contributed money into his account that he did not do autopsy and toxicology, and so on and so forth? That is the answer if you ask, which make me to understand that they are the anti-justice that are not close to Wunmi or that are not sent by Wunmi, but their assignment is to achieve the same aim, which is destroying justice, destroying evidence. And they were so confident of their assignment, they invested their money in it. As a double agent, I am going to invest my money as well. I'm going to also use money to get this face of the public, and so on and so forth. And today, everybody is blaming the failure on Joseph Aloba. Now, this is my question. With the influence of Gurexy bullying Baba, beating him, with the influence of Lagata recording, with the legal influence of the power of Anthony Muyiwa and the blogger influence of Bukky Jesse, and so on and so forth. Others at large, we know those that advertise the Access Bank, those that work with this, those that work with that. We know those that work with Yomi. We know everybody. With the influence of all these people, anybody that is blaming Baba Mohbad for not doing autopsy, for not doing toxicology, for not doing anything, that person is a major anti-justice. Because at the beginning of this quest, Baba Mohbad was innocent. He was being cheated. We can see them oppressing him. The family of Wunmi Yawood Baba Mohbad. They did the same for Mohbad when he was alive, and they continue to do it to the father.